Èmi lọ́mọ olú ìwà, ọmọ àtúbí olúwa, ọmọ mi tútù tí jó ní fàìfàì, ọmọ bá rí jẹ àwòrán mọ̀. Ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ wẹ́rẹ́ jòjò, ọkọ̀ mẹ́rin tó sàn tí ò bára rè. Èmi lọ́mọ rìn bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀gbẹ́ dùn ẹ̀gbẹ́ òkùnkùn ju jagunla bí ara ló fi ń rè. Èmi lọ́mọ olówó àwúrú pè, ọmọ òjijì fì í, ọmọ ikú parí àkì í, ọmọ ògbórè ọ̀gbọ́n lùdà, ọmọ òjáfìlà tó tún dá làákàyè, ajíbẹ̀dẹ̀ kò bẹ́lẹ́rú pọ̀ tó ra kan ó ra bo, ọmọ ajíkọ́ má pàtàkì ajíjẹ má jẹ́ fún àbọ̀mọ́ jẹ́rọ́kọ̀ tí wò ó. Èjọ̀kọ̀tọ̀ pété mìíràn, ọmọ tàbátà àwọn ọmọ ara máa sàn, ọmọ yẹ́pọ̀ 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 nílé tún ṣe, ọmọ wájú ọlọ́pàá ìkọ̀wé, ẹ̀yìn ọlọ́pàá kejì àìlẹ̀kẹ̀. Èmi rè, èmi rè, èmi màrè ọmọ olóòwò, èmi rè, èmi màrè ọmọ aláàrẹ, èmi rè. Àti dọmọ ikú ikú ò nípa wá, ẹ sọ pé àṣẹ. Àdọmọ àrùn àrùn nígbéwádé, ẹ sọ pé àṣẹ. Aláàtí dọmọ àìsàn àìsàn onísọwọ́ látọ̀, ẹ sọ pé àṣẹ. Ìtọ́ a máa tún wa ṣe, ìfà a máa pa wá mọ́ra, ọ̀gẹ́rẹ́rẹ́ kíre máa wọ̀tọ̀ wá wá, ọ̀gẹ́rẹ́rẹ́. Àbílẹ̀ ti wí ló máa rí. Èyí ewì yẹn, Ọlọ́run ti lọ́wọ́ sí. I am still your sincere Susan Jesu Baby, ọmọ Awóṣọ̀gá. Èmi náà sì ni ọmọ ológun òdùrú, ọmọ olú ìwà.